A kú dédé wòyí, ẹ̀yin ará. Ó ní ọ̀rọ̀ kan tí a máa ń sọ tí a bá fẹ́ gbóríyìn fún ẹni tó ń ṣiṣẹ́ ọpọlọ. A máa ń sọ wípé ọpọlọ yín ò ní dọ́bà, àbí? Mo fẹ́ jẹ́ kí a mọ̀ wípé dọ́bà kọ́ ni Yorùbá máa ń sọ. Jọ́bà, jọ́bà ni Yorùbá máa ń sọ. Jọ́bà ni pé kí ọpọlọ ẹni bẹ́ẹ̀ kó má bàjẹ́. Bí àpẹẹrẹ, èèbù iṣu tó bá ti bàjẹ́ nínú ebè, irú èèbù iṣu bẹ́ẹ̀ kò lè wù. Èèbù iṣu ni lára iṣu tí a máa ń gbìn padà kí iṣu míì kí ó lè wù. Ní ọjọ́ míì tí ẹ bá fẹ́ gbóríyìn fún ẹni tó ń ṣiṣẹ́ ọpọlọ tàbí ẹni tó ń ṣiṣẹ́ kárakára pẹ̀lú ọpọlọ, ẹ jẹ́ kí a kí wọn wípé ọpọlọ yín ò ní jọ́bà. Ní èyí tó túmọ̀ sí wípé ọpọlọ wọn ò ní bàjẹ́, kì í ṣe dọ́bà o. Ṣé ó ti yé wa? Èèyàn mélòó lẹ mọ̀ tó ń ṣiṣẹ́ ọpọlọ? Ó yá, ẹ lọ kí wọn báyìí pé ọpọlọ tí ẹ fi ń ṣiṣẹ́ o kò ní jọ́bà. Lára àwọn tí àwa fẹ́ gbóríyìn fún ni Àròjinlẹ̀. Iṣẹ́ ọpọlọ tí wọ́n ń ṣe, ẹ wò ó, sàdánkátà. Àròjinlẹ̀, àwa kí yín wípé ọpọlọ yín o kò ní jọ́bà láṣẹ Elédùà. Ta lẹ̀yin náà túmọ̀ tó ń ṣiṣẹ́ ọpọlọ? Ó yá, ẹ bá wa kí wọn. Ẹ ṣé.